Ẹ kú dédé àsìkò yìí o, ẹ̀yin èèyàn wa. Mo kí yín káàbọ̀ sórí àìrìnjìnà lónìí. Ẹ ṣeun tẹ́ ń bá mi wò ó láti gbàdégbà. Bí wọ́n bá pe ilé ní ilé alápẹ̀rẹ̀, kí ni yóò wá sọ́kàn yín? Ilé gàgàrà tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí ni wọ́n kọ́ bí apẹ̀rẹ̀. Wọ́n á tún mọ̀ pé ilé náà ní The Big Basket. Ó jẹ́ ọ̀kan lára ilé ọ́fíìsì tí wọ́n kọ́ lọ́nà kàyéfì lágbàáyé. Níṣe ló dàbí apẹ̀rẹ̀ ìgbàlódé, ìyẹn apẹ̀rẹ̀ ìgbélòde tí wọ́n ń pè ní picnic basket ńlá. Ilé alápẹ̀rẹ̀ náà ní olú iléeṣẹ́ Longaberger. Ó wà ní Newark, Ohio, ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó yẹ ká sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Longaberger. Iléeṣẹ́ náà jẹ́ gbajúgbajà bí ìṣáná ẹlẹ́ta nítorí wọn a máa pèsè apẹ̀rẹ̀ àfiọwọ́ṣe. Olùdásílẹ̀ iléeṣẹ́ náà, Dave Longaberger, ṣàdédé rò pé ó yẹ kí iléeṣẹ́ wọn ó jọ irú ọjà tí wọ́n ń tà, ìyẹn apẹ̀rẹ̀ tí wọ́n ń pèsè jáde níléeṣẹ́ náà. Láàrin ọdún 1995 sí 1997 ni wọ́n kọ́ ilé alápẹ̀rẹ̀ náà. Ọdún 1997 gan ló di ṣíṣí fún lílò. Kíkọ́ ilé náà ná wọn ní bíi 30 mílíọ̀nù dollars nígbà náà lọ́hùn. Ilé gogoro náà sì jẹ́ alájà méje, ìyẹn seven floors. Ó wá jẹ́ ilé tó tóbi lọ́nà tó kà sí àrà. Ohun tó wá jẹ́ kí ilé yìí yàtọ̀ ni pé wọ́n kọ́ ọ láti jọ ọ̀kan lára apẹ̀rẹ̀ wọn, ìyẹn apẹ̀rẹ̀ tí wọ́n ń pèsè nílé iṣẹ́ náà, tí orúkọ rẹ̀ ń jẹ́ Medium Market Basket. Apẹ̀rẹ̀ yìí ló sì jẹ́ gbajúgbajà jù nínú àwọn ọjà tó jẹ́ apẹ̀rẹ̀ tí wọ́n ń pèsè nílé iṣẹ́ náà. Bí ó ṣe ń yá wàràwàrà lọ́jà yìí ló jẹ́ kí wọ́n kọ́ ilé tó jọ apẹ̀rẹ̀ tí wọ́n ń pèsè tó ń tà wàràwàrà náà. Kódà, wọ́n ní ilé yìí tóbi ní ìlọ́po 100 ju apẹ̀rẹ̀ náà lọ, ìyẹn 160 times larger than the real basket. Ní orí òkè ilé yìí ní apá apẹ̀rẹ̀ náà méjèèjì wà. Ọ̀kọ̀ọ̀kan apá apẹ̀rẹ̀ náà wúwo tó nǹkan tọ́ọ̀nù 85. Ó tún wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn apá méjèèjì tí apẹ̀rẹ̀ yìí ní ní àwọn ẹ̀rọ tí yóò mọ̀ mú gbóná, èyí tí yóò mọ̀ dènà kí yìnyín, ìyẹn ice, kó mọ̀ lè dìlé wọn lórí ní àkókò winter. Àmọ́ ṣá, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, iléeṣẹ́ Longaberger bẹ̀rẹ̀ sí kojú ìnira ètò ìṣúná. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn ò fọ́n bí ọmọ èèyàn nípa àtìmọ́ rówó, àtìmọ́ ríná, àtìmọ́ rílò àti àtìmọ́ ríṣẹ́ ṣe ní iléeṣẹ́ náà. Ní ọdún 2016, àwọn òṣìṣẹ́ wọn kúrò nínú ilé gàgàrà náà. Nígbà tí yóò sì fi di ọdún 2018, ilé-iṣẹ́ tó jọ apẹ̀rẹ̀ yìí ti di ohun tí wọ́n gbé tìpa yányán nílẹ̀ Amẹ́ríkà. Ní ojú tó mọ́ lónìí, ilé alápẹ̀rẹ̀ tá à ń pèrè yìí sì wà níbi tó wà síbẹ̀. Ó dúró rente gẹ́gẹ́ bí ọ̀kan lára ilé tí wọ́n kọ́ ní ìkọ́ abàmì lágbàáyé. Ọ̀gọ̀rọ̀ àwọn arìnrìn-àjò afẹ́, ìyẹn tourist, ló máa ń ṣe àbẹ̀wò sí agbègbè náà láti lọ fún ojú wọn lóúnjẹ àti láti ya fọ́tò pẹ̀lú ilé kàyéfì náà, nítorí níṣe ló jọ apẹ̀rẹ̀ torí gogoro tí wọ́n gbé sí orí ilẹ̀ pẹ̀pẹ̀. Ilé àwò ìyanu yìí ṣe àfihàn wípé ilé kíkọ́ lè ju ibi tí èèyàn ń kọ́ fún ilé iṣẹ́ tàbí láti máa gbé nìkan. Bákan náà ni ó lè jẹ́ ibi téèyàn kọ́ lọ́nà tó gbà ṣe àfihàn ọgbọ́n àtinúdá, ìyẹn creativity, àti àmì ohun tí èèyàn ń pèsè àbí ohun tí wọ́n mọ̀ mọ́ iléeṣẹ́ tàbí ibùdó kan. Ó yẹ kí a jẹ́ kí ẹ mọ̀ pé lẹ́yìn tí iléeṣẹ́ tó kọ́ ilé alápẹ̀rẹ̀ yìí ti kógbá wọlé tán, ọkùnrin àtúnlékọ́ sọ́ọ́dowó tá a mọ̀ sí developer kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Steve Kuhn ra iléeṣẹ́ gogoro yìí tó jẹ́ ilé alápẹ̀rẹ̀. Ó rà á ní 1,200,000 dollars, ìyẹn $1.2 million, ní ọdún 2019. Ìwádìí fi yé ni pé wọ́n ń gbà á lérò láti sọ ilé alápẹ̀rẹ̀ yìí di ilé ìtura ńlá tí yóò jẹ́ gbajúgbajà tó bá di ọjọ́ iwájú. Bí èèyàn bá láǹfààní láti déwájú ilé alápẹ̀rẹ̀ yìí lónìí, yóò rí ẹ̀bùn iṣẹ́ ọpọlọ tó kà sí àrà ń bẹ̀. Ṣé ti àwọn fèrèsé rẹ̀ tó ní gíláàsì tó wà láwọn àlàfo ibi ìhunpọ̀ apẹ̀rẹ̀ ní iwájú ìta ilé náà ní ká sọ ni, àbí ibi tí àwọn ohun tó rẹwà àti àwọn ààyè tó jọjú lóníranran tó wà nínú ilé gàgàrà ilé alápẹ̀rẹ̀ náà ní káròyìn? Ṣé yóò wu ẹ̀yin náà láti lọ wo ilé alápẹ̀rẹ̀, ilé gogoro tó wà nílùú Newark, Ohio, nílẹ̀ Amẹ́ríkà ní ọjọ́ ọjọ́ kan bí? Ǹjẹ́ yóò wù yín láti mọ̀ nípa àwọn ilé?
Àwọn ibùdó àti àwọn nǹkan míì tó jẹ́ kàyéfì, àwọn ilé abàmì káàkiri àgbáyé. Ẹ jọ̀wọ́, ẹ bá mi like fídíò yìí, kí ẹ subscribe sórí YouTube channel mi, kí ẹ sì tẹ notification sílẹ̀ láti lè mọ ìgbà tá a bá gbé fọ́nrán míì jáde. Ẹ ṣé púpọ̀ tẹ́ ẹ bá mi wo Àìrìnjìnà. Lóòótọ́, àìrìnjìnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.